Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video na about the Muslim, Yoruba Muslim people, no be small thing o. This one another big wahala, another confusion, my people. Another big argument between the Muslim people and Afenifere, my people, no be small thing o. Afenifere people come use Sunday Igboho to dey compare Anobi, which a lot of Muslim people go against am, wey be say they really, really dey angry. And they talk say make Afenifere, make dem go there, make dem go talk say no be wetin dem mean be that, say dem no dey use Sunday Igboho dey compare Anobi. Because dem talk say when wahala happen too, wey be say people dey against Anobi, wey be say dem wan still go after, dem wan go after Anobi just the way dem wan dey go after Sunday Igboho. Say na so Anobi still run comot for Mecca. Na the Muslim people say, ah, why Afenifere go dey use someone like Igboho dey compare Anobi wey dey inside Quran? Whether e know wetin be the meaning of, dem know wetin dem dey talk so, say e no make sense, say na very disrespect something to the Muslim people. Say Afenifere people no suppose to come out to come dey use Sunday Igboho dey compare Anobi. Say that kind word wey come out for their mouth, e no make sense at all. And some Muslim people wey be say dem be some Alfas wey be say dem be Sunday Igboho, the supporters wey be say dem dey Sunday Igboho back, dem talk say e no mean, because the fight wey Sunday Igboho dey fight na say like the same thing like Anobi. Say the kind way wey be say dem take talk am, say the other Muslim people dem dey twist the word, say e no really, e no mean. Say because the people wey dey twist the word na people wey be say dem dey against Sunday Igboho. And now the Muslim people dey talk say Anobi no be who dem go use am take compare Sunday Igboho, wey be say dem dey talk say see wetin Anobi do for inside Quran, na im Sunday Igboho dey do. Say na normal make Sunday Igboho say e wan run escape. E say because dem dey after Sunday Igboho life. And one of the Alfa wey be say na Yoruba Alfa wey be say dey always dey na part of the Yoruba agitation, wey be say im dey always speak for this Oduduwa matter, now don come outside to dey let us dey understand say no, all those Alfa na Alfa wey be say dem just dey against Sunday Igboho, dem dey against Oduduwa people. E say nothing bad about it. E say na true say inside Quran say Anobi comot for inside Mecca, run comot for im life. E say why God no talk say make Anobi remain for inside that place? E say na the same thing na Sunday Igboho do. E say Sunday Igboho no go fit remain for that Nigeria. Make e see person wey be say wan silent am, e no go run for im dear life, because Sunday Igboho still get wife and children, and the children need Sunday Igboho also. So this one na come big confusion all everywhere, my people, because one of some Alfas, there's some Muslim talk say the Afenifere people no suppose use Sunday Igboho take compare Anobi. While the other side of the Muslim wey be say dem be Oduduwa people, wey be say dem be Oduduwa agitator, dem talk say no, na normal thing o. The same fight na Sunday Igboho still dey fight o, e dey fight for the freedom of him people. So if Afenifere use Sunday Igboho and Anobi take compare themselves, say e no mean, say because Sunday Igboho deserve am. So my people, make I leave una, make una hear from one of the Yoruba agitator wey be say na still Alfa, wey be say e come outside to come clear the air about this matter, wey be say e stand still by Sunday Igboho, say no, say this Anobi wey dem use Sunday Igboho take compare, e no get anything to do, say e no mean, say na normal thing na Afenifere talk. Say the rest Muslim people wey be say dem dey go against am, the rest Muslim people na im be say dem no really know wetin dey inside the Quran. So my people, make I leave una, make una hear from the Alfa mouth, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Ọlọ́run bẹ pẹ̀lú òun. Ẹ̀ń tọ́lọ́run rán màláíkà sí. Sí Ọlọ́run rán màláíkà sí Ìgbòho? Màláíkà mélòó ní wá láti sánmà wá bá Ìgbòho sọ̀rọ̀? Ànábì Muhammad, màláíkà ń sọ̀kalẹ̀ láti sánmà, ó ń bá sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run tún ní kó sá fún ọ̀tá, kó sá àsálà fún ẹ̀mí rẹ̀ fún ọ̀tá. Ànábì tí màláíkà ń sọ̀kalẹ̀ láti sánmà fún nìyẹn o. Ta wá ní Ìgbòho tó rí àwọn ọ̀tá tí wọ́n fẹ́ pa tó máa wá sọ̀kalẹ̀ tí ò ní sá àsálà fẹ́mi rẹ̀? Ẹ jẹ́ á ṣe làákàyè. Wa ma yazakkaru illa ulul albab. Tọ́tá bá fẹ́ pa ọ́ níbì kan, má wo agbára tó ní o, sá fọ́tá rẹ o. Tó o bá rí pé ọ̀tá ń threaten rẹ, ọ̀tá tó o sì ń wò, àwọn ọ̀tá tó o sì ń wò yẹn, Tó ti rí pé ọ̀tá tó ń wòye, àwọn ọ̀tá tí wọ́n fẹ́ pa ọ́ yìí, tí wọ́n ń tẹ́tì rẹ̀ yìí, ní tí ń bẹ lọ́wọ́ wọn tó jẹ́ agbára ọ̀pọ̀, ó bù áyà. Má wo ìwọ̀n agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ náà lè lágbára o. Ṣùgbọ́n tó o bá lágbára, tọ́tà bá ń tẹ́tì rẹ̀ nìkan, tó sì rí pé ó ti ń lọ sójú kú, tètè fi àdúgbò yẹn lẹ̀ tàbí kó o fi ìlú yẹn lẹ̀ kó sá lọ síbòmíì. Torí pé àwọn ànábì Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀. Àwọn ànábì Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run pàṣẹ fún ànábì Muhammad pé à ṣe bọ́lọ́run ló dá wa, Ọlọ́run ló dá ànábì, òun ló dọ̀tá. Kí ló dé tí Ọlọ́run sọ pé ìwà ànábì ò gbọ́dọ̀ lọ ibì kankan, máa pa ọ̀tá rẹ rẹ́ fún ọ? Ó yẹ kọ́lọ́run sọ bẹ́ẹ̀. Ṣe bọ́lọ́run lágbára, qadirun ala kulli shay, ọba tó lágbára lórí, ó lágbára lórí ànábì rẹ̀, ó lágbára lórí àwọn ọ̀tá. Kò yẹ kọ́lọ́run sọ fún ànábì pé kó fi Mákà lẹ̀. Ó yẹ kọ́lọ́run sọ fún pé ànábì máa sùn, máa sùn, máa pa ọ̀tá rẹ̀, kò sí tán fi ọ sí. Ọlọ́run ò sọ pé kànábì ó sùn o, kò sọ pé kó jókòó sílùú Mákà o. Bọ́lọ́run ṣe wà pẹ̀lú òsèlá Muhammad tó, sallallahu alaihi wasallam, bọ́lọ́run ṣe ń bẹ pẹ̀lú rẹ̀ tó, tó jẹ́ pé Ọlọ́run tó ń ní kí màláìkà ó máa wá bá ànábì. Màláìkà ń wá láti sánmà, ó wá ń jókòó ti ànábì, tí màláìkà àtànábì ọjọ́ máa sọ̀rọ̀ báyìí, sallallahu alaihi wasallam. Síbẹ̀síbẹ̀, síbẹ̀ yẹ kó lọ́wọ́ sọ àwọn màláìkà ti ànábì pé ẹ̀yin màláìkà yẹ lọ́mọ gáìdì ànábì, kò gbọ́dọ̀ kúrò ní Mẹ́kà fún wọn, kò gbọ́dọ̀ kúrò ní Mẹ́kà fún wọn. Kì í ṣe irú ànábì Muhammad ló yẹ kó sá kúrò Mẹ́kà lọ sí Màdínà pẹ̀lú iyì àti oore àti àpọ́nlé àti agbára. Ànábì tó jẹ́ pé tó bá ń wo wájú yóò máa rí tí ń bẹ lẹ́yìn. Ẹwà agbára ńlá, kò sẹ́ni tó lọ́n fún irú agbára bẹ́ẹ̀. Ànábì tó jẹ́ pé tó bá sùn, ojú rẹ̀ ní máa ń sùn, ojú ànábì ní máa padé, ànábì ó sì tó máa rí gbogbo tí bá ń ṣẹlẹ̀. Kéèyàn ó wà lójú oorun kó ti sùn, kó sì tó máa rí gbogbo activities tí bá ń ṣẹlẹ̀. Ta lọ́lọ́run fún ní irú agbára bẹ́ẹ̀? Ẹ́ ta lọ́lọ́run fún ní irú agbára bẹ́ẹ̀? Ànábì yóò máa rí wájú, yóò tó máa rí ẹ̀yìn at a time. Yóò máa rí tí ń bẹ níwájú, yóò tó máa rí tí ń bẹ lẹ́yìn at a time. Agbára tọ́lọ́run fún ànábì Muhammad kò tí ì sí ẹ tọ́lọ́run ọba fún ní irú agbára bẹ́ẹ̀. Gbogbo nǹkan ni ànábì Muhammad fi ju Ìgbòho lọ, gbogbo ọ̀nà, gbogbo nǹkan. Síbẹ̀síbẹ̀ ànábì máa sá kúrò nílùú Mẹ́kà. Ọlọ́run máa sọ pé kó sá fáwọn ọ̀tá rẹ̀. Ta wá ní Ìgbòho tí ò ní sá kó kúrò nílùú Nàìjíríà, kó sá àsálà fún ẹ̀mí rẹ̀ lọ sílùú mi? Táwọn kan wá ń sẹnu wátawàta wáṣawàṣa ẹ pé kí ló dé tán sá àti bólóòlù lóògùn ni. À ìntànàbì ní ó ju ògògó lọ, kí ló bá nàbì sá? Ntí ànábì ní, tànàbì ní kò yẹ ká oore tọ́lọ́ ń ṣe fún ànábì Muhammad, agbára tọ́lọ́ ń fún ànábì Muhammad, kò yẹ ká ànábì ọ̀sá kò nílùú Mẹ́kà. So àwọn Afẹ́nifẹ́re wọ́n wá ń ṣe comparison, that is comparison, pé n tó mú ànábì Muhammad sá kúrò nílùú Mẹ́kà lọ sílùú Mẹ́dínà o, pé ní àjò ànábì, ìrìn àjò Ìgbòho òun náà dàbí ìrìn, ó dàbí ìrìn àjò ànábì Muhammad. Àbá làwọn Afẹ́nifẹ́re àtàwọn kọ̀ọ̀kan àtàwọn mùsùlùmí kan náà bá gbé sórí pé kí àwọn Afẹ́nifẹ́re o, kí wọ́n apologize lórí kíni. Ẹ dákan, kí la gbé, kí la jù? Ṣé tí wọ́n sọ ò rí bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n parọ́ ni pé ìrìn àjò ànábì Muhammad, ìrìn àjò Sunday Igboho ó dàbí ìrìn àjò ànábì Muhammad ni? Pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ tí òṣèlá Muhammad náà nílùú Mẹ́kà, ó sá kúrò níbẹ̀, ó lọ sílùú Madina pẹ̀lú agbára tọ́lọ̀ ń jogún fún ànábì Muhammad, pẹ̀lú adúrú agbára tọ́lọ̀ ń jogún fún. Àwọn Afẹ́nifẹ́re wá sí comparison, àwa rí àwọn ìjọ mùsùlùmí kan, àwa ní rárá o, ká forí lẹ̀ ẹ o, náà bá gbé sórí. Àwọn àjọ mùsùlùmí kan bá gbé sórí pé dandan kí àwọn tán sọ̀rọ̀ yìí kí wọ́n kó jẹ, kí wọ́n apologize. For what purpose? Ẹ dákun, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn aburú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sẹ́yìn. So wọ́n gbọ́n tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n máa tí ń ṣẹlẹ̀ ní wọ́n á lè sọ nǹkan kan, ká kóra wọn jọ ká sọ̀rọ̀ lórí rẹ̀. Ọ̀rọ̀ ilé ni wọ́n wá gbọ́, ni wọ́n gbà sórí. Whereas àwọn tó sọ̀rọ̀, wọn à parọ́, wọn à compare ànábì pẹ̀lú Ìgbòho, wọ́n compare Ìgbòho intention, àníyàn tí àwọn yẹn ti fi sọ̀rọ̀, òun ló yẹ ká wò. Kí ni tí wọ́n wò? Ìrìn àjò ànábì Muhammad sí bó ṣe kúrò nílùú Mẹ́kà tó sá lọ ìlú Mẹ́dínà, bẹ́ẹ̀ náà ni Ìgbòho kúrò ní Nàìjíríà tó sá lọ sí Benin Republic. Ó sá àsálà fún ẹ̀mí rẹ̀ torí pé òṣèlú Muhammad sallallahu alaihi wasallam, Tí ó bá sásálà fún ẹ̀mí rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, wọn à ní jẹ́ kó ríṣẹ́ jẹ́, wọn à ní jẹ́ kó rí iṣẹ́ jẹ́. Kí ló dé táwọn èèyàn wá lack knowledge náà? Kí ló dé tí wọ́n lack wisdom ẹ tí wọ́n wá ń sọ? Kí ló dé táwọn èèyàn wá bá wọn àti lack ẹ̀? Kì í ṣe pé wọ́n lack ẹ̀, bias ni o. Wọ́n wà bias ni o, wọ́n wà bias ni o. Kí ló dé wọ́n wá ń sọ pé kí àwọn Afẹ́nifẹ́re kan apologize fún kíni? Kí wọ́n apologize for what purpose ni wọ́n á fi apologize? Ṣé ní àjò yẹn ọjọ́ ṣé kò compare ara wọn? Pé ìrìn àjò tí Ìgbòho rìn o, bó ṣe sákò, torí pé àwọn dẹ̀dẹ̀rìn òpònú kan sọ pé bó ṣe lágbára tó, bó ṣe lóògùn tó, kò yẹ kó sákò sọ yẹ sẹ́rù Ìgbòho lọ́yẹ ó sá lọ. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ òpònú lélẹ́yìí? Àwọn tó jí àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé gbogbo agbára látọ̀dọ̀ Ọlọ́run ń bẹ pẹ̀lú wọn, Ọlọ́run ní kí wọ́n kúrò nílùú tí àwọn alágbára ti fẹ́ ní wọ́n lára, kí wọ́n sá lọ ìlú míì. Ó sọ bẹ́ẹ̀ fún Mósè náà, ànábì Mọ́sá. Mósè, Ọlọ́run gbé ó sọ irú ẹ̀ fún Mósè náà pé kí Mósè kó kó àwọn ọmọ Ísírẹ́lì, kó kó wọn kúrò lábẹ́ Fáráò, kó kó wọn sá fún Fáráò lọ sílùú Íjíbítì. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Mósè náà, ó sọ bẹ́ẹ̀ fún ànábì Muhammad náà pé sáà sálà. Ṣe arínú àwọn ànábì Ọlọ́run níbi títí ń sá lọ fún àwọn ọ̀tá, ó tún sá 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 sá, gbogbo ibi tí ń sá lọ ni wọ́n ń lé lọ, ó sì lọ sá sínú ogi. Ó wà nú àwọn ànábì Ọlọ́run tó sá fún àwọn ọ̀tá, gbogbo ibi tí ń sá lọ làwọn ọ̀tá ń lé, bó ṣe ń sá ni wọ́n ń lé, bó ṣe ń sá ni wọ́n ń lé. Nígbà tí ò ríbi kankan sá lọ mọ́, ó sá sínú ogi. Bó ṣe dé ara igi yẹn báyìí, igi sì lanu, ó sì kó sínú igi yẹn. Gẹ́gẹ́ bí ànábì àwọn àná, ẹwọ àṣẹ tí ń bẹ lára ànábì Ọlọ́run, kígi ó tó lanu ó tó sá kó sínú igi. Ẹwọ adúrú agbára tí ń bẹ lára ànábì Ọlọ́run, kígi ó tó lanu kó tó sá kónú igi. Ṣé ìwọ lè dúró lára igi lè kígi ó lanu fún ọ? Ṣé igi lè lanu fún ọ débi pọ́ kò sínú igi? Ibi tí agbára ń bẹ lára àwọn ànábì Ọlọ́run dé, ànábì Ọlọ́run yìí ó sá dé ẹ̀gbẹ́, ó sá débi igi nígbà tí ò rí sá lọ mọ́, igi sì lanu fún, ó sì kó sínú igi. Àwọn ọ̀tá wa lọ gbé adífá. Ibi ilé ọkùnrin ìdí ẹgbẹ́ igi láti rí kẹ́yìn, ibo ló wà? Adífá wa dífá, adífá wa ń sọ fún pé inú igi tọ́wọ́ rèé. Wọ́n sì lọ gbé ẹ̀rọ rẹ́gírẹ́gí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rẹ́ igi yẹn pé inú igi tó tún wà yìí, á tó mú a máa rẹ́ rẹ́gí yẹn lulẹ̀, ọyá igi yẹn lulẹ̀. Wọ́n bá gbé dírọ́mà, ẹ̀rọ tó fi máa ń gégi, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rẹ́gí yẹn. Bá ṣe ń rẹ́, ànábì Ọlọ́run yìí ó tún fẹ́ sápò náà yìí, àṣì Ọlọ́run wá dé bá ń bẹ̀ pé o gbọ́dọ̀ sá. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi Ọlọ́run ló ń sìn, tèmi Ọlọ́run ló ti ń ṣe, inú ogi tó wà yẹn o gbọ́dọ̀ sápò ń bẹ̀. Títí wọ́n gé ànábì Ọlọ́run yìí, wọ́n gé mọ́gi o, wọ́n rẹ́ mọ́gi o, wọ́n rẹ́ mọ́gi o. Pẹ̀lú bó ṣe sá tó, àwọn ọ̀tá rẹ̀ rẹ́ mọ́gi o. Ànábì Ọlọ́run ni o, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run tó tẹ̀lé ní ọ̀jọ́ padà sápò ní iná igi. Bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad, nígbà táwọn ọ̀tá dé nílùú Maka, ó sá kúrò nílùú Maka, ó sá lọ ìlú Madina. Ànábì Musa, nígbà tí Fáráò fẹ́ hàn léèmọ̀, nígbà tí Fáráò fẹ́ hàn ànábì Musa léèmọ̀, ànábì Musa ó sá kúrò lábẹ́ Fáráò, ó sá pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì, ó kó wọn sá kúrò lábẹ́ Fáráò, ó kó wọn sá lọ. Kò yẹ kí Ọlọ́run ọba sọ yẹ kọ́lọ́run fi ṣe àwọn tí Ọlọ́run gbé agbára lé lọ́wọ́ gidi tán sàn nìyẹn o. Àwọn tí ń lo agbára Ọlọ́run fẹ́ pé àṣẹ tí wọ́n bá pa ọmọ àrí bẹ́ẹ̀ ni. Àṣẹ tí wọ́n bá pa ọmọ tí bá pa ń bẹ lọ́wọ́ ànábì Mùsá, ó yẹ kọ́lọ́run sọ fún ànábì Mùsá pé ọ̀pá ọwọ́ rẹ kó o bo Fáráò, yóò kú dànù, kí Fáráò sì kú. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé agbára tó ń gbé fún Fáráò ó kọjá kèrèmí. Bọ́lọ́run ṣe wá gbé agbára fún Fáráò yẹn, Ọlọ́run lágbára kó sọ kó gba agbára náà lọ́wọ́ rẹ̀. Ó lágbára kó pa Fáráò gan, Ọlọ́run lágbára kó pa Fáráò fúnra rẹ̀. Kí Mùsá ọmọ tiẹ̀ kọ́ mọ́ bàjá rárá, kọ́lọ́run kàn lọ pé ìwé ìrẹ́ Fáráò ọya kú, kó sì kú, kí Mùsá ó lè bá àríṣẹ́ jẹ́. Kí ló dé tọ́lọ́run ò ṣe bẹ́ẹ̀? Gbogbo owó dìndìnrín òpònú tóun gan Sunday Igboho ọwọ́ sá, ọsá lọ, ọsá lọ. Àwọn ànábì Ọlọ́run náà sá, àwọn ànábì Ọlọ́run náà sá ká lè bá àríṣẹ́ jẹ́. Ànábì Mùsá sá kó lè ríṣẹ́ jẹ́.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó lè ríṣẹ́ jẹ́. Eléyìí ni àwọn Afẹ́nifẹ́re sọ tí àwọn àjọ MURIC léè tí Professor Isiaq tí wọ́n jẹ́ olórí wọn, tí wọ́n wá bọ́ sórí BBC, tí wọ́n bọ́ sínú ìwé ìròyìn pé tí wọ́n sọ ò dáa. Kí náà sọ ń bẹ̀ tí ò dáa? Kí ni tí wọ́n sọ níbẹ̀ tí ò dáa? Pé à ìrìn àjò Sunday Igboho ní bó ṣe sá o, ó dà gẹ́gẹ́ bí ànábì Muhammad náà ṣe sá kúrò nílùú Mẹ́kà, tó sá fún àwọn ọ̀tá, tó sá lọ ìlú Màdínà. Ṣé irọ́ nìyẹn? Ṣé irọ́ nìyẹn? Ṣé wọ́n parọ́? Kì í ṣe irọ́ o, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Àwọn Fẹ́nifẹ́re wọn à ní nǹkan kan láti apologize. Ìtàn sọ kò sọ pé ká kò ìtàn sọ ò ní ìdí pé wọ́n kàn apologize lé lórí. Ìtí wọ́n sọ kò mú pé ká kò mú apology kankan dání. Ànábì Muhammad ó sábòlù mọ́kànlá o nígbà táwọn ọ̀tá fẹ́ pa. Ṣé báwọn ọ̀tá náà fẹ́ pa Sunday Igboho tó fi sá, ọ sá lọ lu Benin, gẹ́gẹ́ bí ànábì náà ṣe sá kó lu Mẹ́kà lọ lu Mẹ́dínà, gẹ́gẹ́ bí ànábì Mùsá náà ṣe sá kó lábẹ́ Fáráò tó ń kó àwọn èèyàn rẹ̀ lọ sílẹ̀ lérí. So kí wá lóde tá a wá tá à ń threaten àwọn Afẹ́nifẹ́re pé ọ̀rọ̀ tí wọ́n sọ kán lọ apologize? For what purpose? For what purpose? Ẹ má jẹ́ ká gbàgbé o, àwọn ìjọ Mùríkì, àwọn náà ti sọ irú ọ̀rọ̀ báyìí rí o pẹ̀lú evidence ní June 14, 2021. Àjọ MURIC wọ́n fi Buhari, ẹ o, President Buhari, wọ́n fi wé Jesus Christ, wọ́n fi wé Ànábì Isa. Ṣé Buhari wá jọ Isa? Òun lélẹ́yìí, ẹ wò. And Islamic group MURIC compare Buhari with Jesus Christ, say June 12 protesters ungrateful after being healed. Ẹ wò, òun lélẹ́yìí, wọ́n fẹ́ kẹ́ ẹ wò, òun lélẹ́yìí. Ṣe é rí dáadáa sá? Á ó nìyẹn. Islamic group MURIC compare Buhari with Jesus, says June 12. Ó nìyẹn. So àwọn náà wọ́n fi àwọn ìjọ àjọ Mùríkì tí wọ́n criticize àwọn Afẹ́nifẹ́re pé wọ́n compare Anabi Muhammad pẹ̀lú Sunday Igboho. Àwọn náà ti compare President Buhari, Musa Buhari, wọ́n ti compare Buhari pẹ̀lú Jésù o, wọ́n compare Buhari pẹ̀lú Anabi Isa o. Àjọ Mùríkì wọ́n ti compare Buhari, President Buhari with Jesus Christ o, with Anabi Isa o. Wọ́n compare méjèèjì papọ̀. Ṣé President Buhari òun àti Isa, ìyẹn Jésù, ṣé wọ́n jọra wọn? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù ní ń bẹ lọ́wọ́ President Buhari? Wáyìí tí àwọn MURIC, ìjọ MURIC, tí wọ́n compare President Buhari with Jesus Christ? Òun lélẹ́yìí. Mo fẹ́ kí àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ kà fúnra yín dáadáa. Ó nìyẹn. Àní ṣàbòsí ẹnì kankan, ṣùgbọ́n káwọn èèyàn kí wọ́n wà just, kí wọ́n wà just pẹ̀lú tí wọ́n bá fẹ́ máa sọ. Ó nìyẹn. Islamic group MURIC compare Buhari with Jesus, says June 12 protester ungrateful after being healed. Ó nìyẹn o, ó nìyẹn o. Sẹ́ẹ̀rí báyẹn? Ó nìyẹn o, ó ní ẹni tó bá sọ pé irọ́ tẹ́ ẹ̀ bá rí dáadáa, ẹ lọ wo Sahara Reporters, kẹ́ ẹ lọ wo June 14, 2021 ni wọ́n sọ̀rọ̀ yìí. Ẹ lọ type ẹ̀ sórí Sahara Reporters, June 12, June 14, 2021 ni MURIC ni wọ́n sọ̀rọ̀ yìí o, tí wọ́n compare president wa pẹ̀lú Jesus Christ. MURIC Islamic group compare Nigeria president with Jesus Christ.
Ànábì Isa. Wọ́n compare President Buhari with Ànábì Isa, Jesus Christ. Ṣé wà ṣé àwọn méjèèjì, ṣé Buhari jẹ́ Isa, ó jẹ́ Jésù? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù ní ń bẹ lọ́wọ́ president wa? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù? So èèyàn kan wá compare ìrìn àjò Ìgbòho gẹ́gẹ́ bí ìrìn àjò tí Ànábì Muhammad náà rìn. Ẹ wá ń pariwo, ẹ wá ń pariwo kiri, whereas ẹ̀yin náà ti compare President Buhari with Jesus Christ ní June 14, 2021, June 14, 2021. So what are we now saying? Eh? Kí ló dé tẹ́ ẹ wà bá, kí ló dé tá a ṣe tán tá à ń wà bias? Kí ló dé tá à ń wà bias? Eh? Kí ló dé? Gbogbo ń tá a bá fẹ́ ṣe, ẹja kan, ẹja àfinú kan àti ẹja àfinú oore àti ọkàn kan ṣe gbogbo ń tá a bá fẹ́ máa ṣe. We don't need to be biased. We don't need it. Eh? Nígbà tẹ́yìn compare President Buhari pẹ̀lú Jesus Christ, pẹ̀lú Isa, àwọn èèyàn mélòó ló gbé lọ ilé ẹjọ́? Èèyàn mélòó ló ní kẹ́ apologize? Èèyàn mélòó ló tako yìí? Èèyàn mélòó ló bu yín? Èèyàn mélòó ló bu yín? Èèyàn mélòó ló bu? Kí ló dé? Ẹ má jẹ́ ká kórìíra ara wa. Ẹ má jẹ́ á gbé aṣọ kórìíra wọ. Ẹ má jẹ́ ká kórìíra ara wa. Ẹ jẹ́ ká ní good intention síra wa. Innamal a'malu binniyat. Àníyàn lọ́lọ́run wò kó tó wọṣẹ́. Àníyàn lọ́lọ́run kọ́kọ́ máa wò kó tó wọṣẹ́. Tíṣe èèyàn bá dáa, táníyàn rẹ̀ ọ̀bà sí dáa, àníyàn tí ọ̀dà yẹn ọmọ abáṣẹ́ tó dáa jẹ́. Táníyàn bá ti dáa, tíṣe èèyàn ọ̀bá dáa, àníyàn tó dáa yẹn ọmọ àtó iṣẹ́ tí ọ̀dà ṣe. Kí ló dé? Ẹ̀yin compare, ẹ̀yin àjọ MURIC Islamic Group, tẹ́ ẹ sọ pé tí àwọn Afẹ́nifẹ́re sọ pẹ̀lú bí wọ́n ṣe compare olóyè Sunday Igboho pẹ̀lú ìrìn àjò rẹ̀ pẹ̀lú ìrìn àjò Ànábì Muhammad, ká má sọ bẹ́ẹ̀ mọ́, ká má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí tutọ́ òkè yẹn fojú gbà, ẹ̀ ń kọ́ káàkiri náà òwe ìròyìn pé ká lọ apologize, whereas ẹ̀yin náà ti sọrú ọ̀rọ̀ yìí rí. Èèyàn mélòó ló tako yìí nígbà táyé sọ pé President Buhari ó dàbí Jesus Christ? June 14, 2021 lẹ sọ̀rọ̀ yìí nínú ní Sahara Reporters, ìwé ìròyìn Sahara Reporters lẹ ti sọ. June 14, 2021, nínú ìwé ìròyìn Sahara Reporters. Ẹ jẹ́ á lọ Google rẹ̀, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ́là, ó ní mo fi hàn wá. Wọ́n á lè jiyàn rẹ̀, wọ́n á lè jiyàn rẹ̀. Òun rèé, òun rèé, òun nìyẹn, òun nìyẹn. Islamic Group MURIC compare Buhari with Jesus, says June 12 protester ungrateful after being healed. Ẹ̀yin ń fi ẹ fi Buhari wé Jésù. Níbo Buhari ti jọ Jésù? Ṣé wà ní Buhari fi jọ Jésù? Ṣé ìṣesí ni Buhari fi jọ Jésù? Ṣé ìsọ̀rọ̀ ni Buhari fi jọ Jésù? Ṣé wàá rẹ ni Buhari fi jọ Jésù? Ṣé ká ṣe dáadáa sí àwọn mẹ̀kúnnù ní Buhari fi jọ Jésù? Ṣé ká fún àwọn ẹlẹ́tọ̀ọ́ ní ẹ̀tọ́ wọn ní Buhari fi jọ Jésù? Ẹ dákun, ìṣesí wo ni Buhari fi jọ Jésù? Ìròyìn tá a gbọ́ pẹ̀lú Ànábì Ìsá tí gbogbo wa mọ̀ sí Jesus Christ, ó jẹ́ èèyàn dáadáa, ó fẹ́ràn mẹ̀kúnnù, kò fẹ́ wà bàjẹ́, kò fẹ́ ìyànjẹ, ó jẹ́ ni dáadáa, ó jó ní wàá re.